Wọ́n force èèyàn mọ́ gbọ́ lójú ìbọn.
Ah ah.
Lójú ìbọn wọ́n gbọ́dọ̀ sọ pé ṣé pé wọ́n sọ pé sọ báyìí, abẹ́ ẹ̀gbọ́n ọ̀rọ̀ tí wọ́n ń sọ ni sọ báyìí pé òye irọ́ ló ń pa.
Ah ah.
Ṣé ẹ gbọ́ ni, ẹ gbọ́ ni?
Mo gbọ́.
Sọ báyìí pé irọ́ ló pa, irọ́ ló pa. Ṣé ẹ mọ̀ pé kó tó sọ pé sọ báyìí irọ́ ló pa, ọ̀rọ̀ ńlá yìí.
Sọ ẹ̀yin àáfà, ẹ máa jáde síra láti jẹ́ ká mọ̀ pé ṣé lóòótọ́ ni olójú ìbọn.
Ìyẹn wá lágbára o.
Torí èmi ò rí ìbọn bí.
Lágbára Ọlọ́run ọba.
Ah, ẹ jù mí lọ o, lọ́jọ́ orí, ẹ jù mí lọ o.
Àwọn olólùfẹ́ mi náà wọ́n máa post kìíní.
The network.
Ẹ̀hẹ́, mo gbọ́ sà. Màá tiẹ̀ follow.
Lágbára Ọlọ́run.
Màá follow kìnìún, mo ti lórí péjì yín.
Wọ́n force mi láti sọ bẹ́ẹ̀.
Wọ́n lẹ́ẹ̀ force òun láti sọ bẹ́ẹ̀, ṣé lóòótọ́ ni?
Bákan méjì ní, daddy. Kẹ́ ẹ tó jáde, kẹ́ ẹ tó ṣètò àwọn nǹkan mo fẹ́ kẹ́ ẹ put into consideration lélẹ̀. Tọ́rọ̀ bá dé ta, tẹ́ bá jáde, tẹ́ bá sọ pé àwọn parọ́ mọ́ mi ní o, kò rí bẹ́ẹ̀, tọ́rọ̀ bá wá padà jáde síta, tó wá di ogun wípé kán wá fi ẹ̀rí tọ́, tó dogun pé kán wá fi ọwọ́ òfin mú, wọ́n máa ní kẹ́ ẹ produce àwọn people yẹn.
Hello?
Hello sir. Mo ní nǹkan tẹ́ máa put into consideration, ọ̀nà nǹkan méjì ni. Àkọ́kọ́, tẹ́ bá jáde síta, tẹ́ bá sọ wípé òkè bọ́rọ̀ ṣe rí rèé o, wọ́n ní kí n sọ bẹ́ẹ̀ ni o, tó bá sọ pé kẹ́ ẹ lọ kó ẹ̀rí wá, ṣe ẹlẹ́rìí tẹ́ fẹ́ mú jáde.
Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ́rọ̀ tèmi. Ẹ dákun, ẹni tọ́rọ̀ mi bá wá sábà lónìí, ẹni kó má fi ṣèbínú, ṣùgbọ́n kó lọ rè túnbẹ̀ ṣe ni. Lórí ọ̀rọ̀ bàbá ìyẹn ọ̀gbẹ́ni Àkàmàlà tí ó ṣe tó present program kan lórí rédíò kan lórílẹ̀‐èdè Nàìjíríà ní Ìkó, wọ́n ní side Ìkòròdú lọ́wọ́, àwọn ń pè ní Tùgbà FM ṣe 01001 FM, Tùgbà FM. Arákùnrin yìí, wọ́n ní ó ti ṣe ètò yìí ní ọdún tó kọjá ló ti ṣe. Ó wá dẹ̀ ó dàbí ẹni wípé nígbà tí Ọlọ́run sọ wípé kí gbogbo èèyàn ó gbọ́n síṣẹ́ mọ̀ pé there is power nínú agbára tá à ń pè ní, there is power nínú social media gan ju rédíò gan lọ lẹ́nu ọjọ́ mẹ́ta, because ìgbà tó ti jáde lórí rédíò, ayé ò tiẹ̀ gbọ́, ṣùgbọ́n ìgbà tó wá di pé àwọn èèyàn wá gbé sórí social media, ah, gbogbo ọ̀rọ̀ yìí wá gbẹnu tán, gbogbo ọ̀rọ̀ yìí gbẹnu tán. Nígbà tọ́rọ̀ yìí wá gbẹnu tán, kí ló wá ṣẹlẹ̀? Ó la rí wípé wọ́n ránṣẹ́ pé àwọn mùsùlùmí òdodo, àwọn ẹni ọ̀rọ̀ kàn, àwọn mùsùlùmí tó ń bẹ ní àdúgbò Owódé Yewa, nítorí pé bàbá yẹn nínú ọ̀rọ̀ tó ń sọ yẹn, ẹ rí i pé wọ́n dárúkọ Owódé Yewa. Bí wọ́n ṣe wá jókòó nìyẹn, wọ́n bá lọ ní àá, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí ó ti wá tèpé ó tó àpérò. Ta ló wá ń jẹ́ Aláàjì Owó Magọ̀? Wọ́n bẹ̀rẹ̀ sí ṣèwádìí nínú ìlú gẹ́gẹ́ bí ohun tá a rí gbọ́. Wọ́n ní nígbà tí wọ́n ṣe ìwádìí nínú ìlú, wọn ni wọn ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. Ohun tá a tún wá gbọ́ ni wípé wọ́n ní ní gbogbo Owódé Yewa yìí, wọ́n léèyàn méjì péré ló lọ sí Hajj ní ọdún 2024. Kódà béèyàn méjì bá lọ sí Hajj lọ́dún 2024, wọ́n lọ́kùnrin kan àtobìnrin kan ni. Kódà kì í ṣe pé ẹnìkan tó jólówó kankan rán ẹnìkan ni ní Mọ́kà ní Owódé Yewa. Wọ́n ní àwọn tó lọ yìí, ọkùnrin kan àtobìnrin kan, wọ́n ní owó ara wọn ni wọ́n fi lọ sí Hajj. Ọ̀rọ̀ yìí ló wà fà á táwa náà ṣe wá gbìyànjú nínú iṣẹ́ ìwádìí pé ká wádìí ẹ̀ wò pé pé ògan wá lọ̀rọ̀ ṣe jẹ́. Afẹ́kẹ́yìn tẹ́ wà lórí Facebook, kẹ́ máa wò wá báyìí, kẹ́ máa rí wa dáadáa. Òun ló jẹ́ káwa náà wá ta kánmọ́, káwá ní ká lọ ṣe ìwádìí pé báwo gan wà ní iṣu ṣe jiná tí ọ̀bẹ ṣe wá kún. Àwa gbọ́ wípé bàbá yìí pàápàá, wọ́n ní wọ́n ti sọ́mọ ẹ̀, wọ́n ní wọ́n invite ẹ̀ pé kó wá. Bàbá yìí sì ní òun gbéra, òun lọ síbẹ̀. Nínú ìwádìí táwa náà ṣe, tá a béèrè pé àwọn wo gan ló wà nínú ìpàdé yìí, àwọn wo ni, níbo náà ti ṣe, ohun tá a gbọ́ ni pé wọ́n ní Markaz fún Fáyàkùn tó wà ní Ogun State, wọ́n níbẹ̀ ni wọ́n invite wọn sí. Bàbá yìí gbéra, ó lọ síbẹ̀. So ẹ rí aṣojú president of League of Imam ní Ogun State, àwọn náà wà ńbẹ̀. Imam Owódé, àwọn náà wà ńbẹ̀. Alhaji Sheikh Fasasi Akéwòkanwó, àwọn náà wà ńbẹ̀. Ọmọ Yewa ṣé ní gbogbo àwọn tí wọ́n jókòó síbẹ̀, gbogbo àwọn tó jẹ́ wípé ọ̀rọ̀ náà kàn gbọ̀ngbọ̀ngbọ̀n, ọ̀rọ̀ náà kàn gbọ̀ngbọ̀ngbọ̀n ni. So a tún rí Sheikh, ṣé Ọlọ́run bẹ, ṣé Ọlọ́run bẹ́ ẹsẹ̀ àbí Ọlọ́run bẹ̀bẹ̀ àbí? A rí àwọn tó wá rí àwọn tó jẹ́ aṣojú gómìnà ń bẹ̀, tó jẹ́ consultant ni. Wọ́n ní wọ́n wá wọ́n àwọn yẹn represent, wọ́n ní office of consultant ti Ogun State, tí Ogun State governor ni wọ́n, àwọn náà wà ń bẹ̀. So ẹni yẹn jẹ́ consultant to Ogun State governor on Islamic affairs. Ṣe mọ̀ wípé ọ̀rọ̀ yìí, Ogun State jurisdiction wọn ni.
Tó ẹni tó jẹ́ consultant Ogun State Governor on Islamic Affairs, àwọn bàbá wa náà wà ń bẹ̀. Ẹ jẹ́ báwo lọ̀rọ̀ yìí ṣe rí, báwo lọ̀rọ̀ yìí ṣe jẹ́, kọ́rọ̀ yìí tó di pé ó da gbogbo ìgboro rú. Wọ́n pe gbogbo ẹni ọ̀rọ̀ kàn pé gbogbo wọn wá jókòó, gbogbo wọn sì wá jókòó lóòótọ́. Nígbà tí gbogbo wọn jókòó, mò ń bọ̀ ná.
Ìtàn lọ o. Orúkọ mi ni Ibrahim Adéṣọlá Arẹ̀mú, atọ́kùn ètò Àkàmàrà lórí àwọn ẹ̀rọ rédíò. Ṣàgámù ni wọ́n bí mi sí, ibẹ̀ mo dàgbà sí. Mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ pèrèpèrè yìí pẹ̀lú ògo Ọlọ́run, oṣù kínní ọdún tó ń bọ̀ ní òkè ọdún 35.
35 years. Ṣé ẹ̀ ń gbọ́ àbí ká lọ speaker?
Ètò Àkàmàrà jẹ́ ètò ìrírí ayé léyìí tí Ọlọ́run tó ti
Mò ń bọ̀ o, voice yẹn lò díẹ̀, bóyá mo fẹ́ òbí àti bá tan Bluetooth, bóyá ó lè connect. Ẹ máa farabalẹ̀ gbọ́ o. Ṣe get? Ó ti lọ.
Bluetooth connected.
Good job.
Bluetooth second device connected.
Mi ò fẹ́ second device, eléyìí mo fẹ́.
Ọwọ́ rẹ̀ tú ọ̀pọ̀lọpọ̀ ọ̀lẹ̀. Ẹ̀yin bàbá mi ní Islam, èmi Ibrahim, wàláhì ní iṣẹ́ ọ̀tá Islam, torí ọ̀pọ̀ ètò ni mo ti ṣe láti gbèjà Islam o, pẹ̀lú wọn bá omi ìmọ̀tẹ́ fi rọmí àpẹẹrẹ ní ti ṣe nílùú Badagry
Àfáà ni máa yẹ o. Àfáà ni o.
tó ń ta epo sí aṣọ àlà Islam. Ó fẹ́ ní tó ọmọ 10,000 followers ní gbogbo ìlú, ṣùgbọ́n tó ń pẹ́ àyè lọ́lọ́run. Ajagunṣẹ́ ni Ọlọ́run ló fi ètò Àkàmàrà ṣe o. Ojú orí lékè omi o, kì í ṣọ̀fọ̀ pẹ̀lú.
So nǹkan tí mo ṣe play ibẹ̀ yẹn ni wípé ní meeting tá a sọ yìí, òun náà ni bàbá Àkàmàrà tó fi gbé script jáde, tó ń farabalẹ̀, tó ń ṣe, tó ń kà á gẹ́gẹ́ bí tí bàbá yìí ṣe yìí. Àwa ẹni tó ti jẹ́ wípé ó ti kọ́ṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, on a good day, bó ṣe máa ń rí nìyẹn. Tí èèyàn bá kọ́ṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tó bá mọ̀ dáadáa, tó pé léèwé náà ló lọ, wọ́n máa ń sọ fún wa pé a ní láti kọ script. Nǹkan tó fẹ́ sọ gbọ́dọ̀ wà scripted, so wàá máa kà á. Ìyẹn ni wípé o mọ ohun tó wá sọ, o mọ ohun tó ń sọ. Ṣe get? Bàbá yẹn ka script ni. Ẹni tó bá ní fídíò yẹn lọ́wọ́, ẹ máa rí i pé ó gbèwé dání, ó ń kà á jáde. So èmi dẹ̀ mọ̀ pé script yẹn, bàbá yẹn ti kọ́ láti lé kó tó di pé ó lọ sí outing yẹn. Ṣe get? Kó tó di pé bàbá yẹn lọ sí outing yẹn, bàbá yẹn ti kọ script yẹn. So lẹ́yìn ìgbà tí bàbá yìí kọ script yìí, ara àwọn videos kan tó jáde lóríṣiríṣi níbi tí bàbá yìí ti ṣàlàyé fún wa wípé gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, gbogbo ara ní fídíò yẹn, ṣó yẹ kò yẹ ká tún máa padà sẹ́yìn lórí ẹ̀ pé lórí ọ̀rọ̀ aṣọ yìí. Ẹ jẹ́ ká padà sọ yẹ ká play ẹ̀ náà, ẹ má wọrí, ẹ jẹ́ ká play díẹ̀ ńbẹ̀. Mo bọ̀ náà.
Ọ̀rọ̀ tí a gbé jáde nínú ètò Àkàmàrà tí ó mú ọ̀rọ̀ ihram lọ́wọ́ yẹn, irọ́ ni o. Prank ni, prank ni.
Lórúkọ ìdílé dáhìn náà.
Wọ́n ti ìyẹn ti. Ẹ jọ, mo fi okùn tó so gba kò fà náà ọ̀run fi lè ẹ bá dájú bàbá àmàlà ìjùbá yìí lọ.
So nínú kíní tó wá sọ yẹn, wọ́n ní pé òkè nínú mo kàn fast forward ẹ̀ ní o, pé towards the end, gbogbo ala ní fídíò yẹn, torí bàbá ok, ibì kan wà tó ti sọ wípé ẹ kàn sọ pé prank ni, ẹ kàn sọ pé ẹ jẹ́ ká òbí abẹ́ ni.
Àwọn ló mọ ibi tó ti wo fídíò nígbà tó lórí dákọ̀ ẹjẹ́ gbàgbé ẹ̀.
Ẹ jẹ́ ká wò bá, Ẹ jẹ́ ká
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Iwájú Ọlọ́run àti èèyàn ṣàpè kálukú ló ń wo fídíò lé ẹ̀. Ẹni tí ó wo fídíò tó rí wípé áá, nǹkan báyìí ṣẹlẹ̀, wàláhì mo lè kó wọn wá o, torí pé ayé abẹ́rẹ́ wọn olókùn dì. Àwọn ló wo fídíò tó sọ pé ah, eléyìí ó nǹkan báyìí ṣẹlẹ̀ sáwọn rí, ṣùgbọ́n nítorí pé wọ́n ti gbé ní ọ̀pọ̀lọpọ̀, bàbá rẹ̀ ló ṣẹlẹ̀ sí. Àwọn ló mọ ibi tó ti wo fídíò nígbà tọ́rọ̀ yìí tó ń di wàhálà lọ, èlò wọn jẹ́wọ́ wípé fídíò, because kì í ṣe ọ̀rọ̀ yìí kì í máa sọ̀rọ̀ kékeré. Ọ̀rọ̀ tí wọ́n pè mí ní Amẹ́ríkà, tí wọ́n pè mí London fún ni. So àwọn ló mọ ibi tó ti wo fídíò, ṣùgbọ́n wọ́n ta mí jí nípa nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. Olùkọ́ mi yìí ó gbọ́dọ̀ máa yẹ ìyá àgbàlagbà. Wọ́n ta mí jí pé nǹkan báyìí ṣẹlẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọ ọ̀nà tí wọ́n gbàgbé ó pọ̀ ju ọ̀nà nǹkan tó ṣẹlẹ̀ sí wọn lọ.
Èyí tí bàbá yìí ṣàlàyé fún wa láàrin ibẹ̀ yẹn ni wípé àwọn kan ní wọ́n ló wo fídíò tí wọ́n ló ṣẹlẹ̀ sí. Àwọn tí wọ́n sọ̀rọ̀ wọn lábẹ́rẹ́ wọn ló kùn dì í. Wọ́n nígbà tí wọ́n dẹ̀ ọ̀rọ̀ tó wá sọ fún wọn yẹn, àwọn olómọ ibi tó ti wo fídíò yẹn. Ẹni pọ́rọ̀ yóò ti wà straight forward. Ẹ jẹ́ ká máa bá a lọ. Point wà tí mo fẹ́ yọ jáde mẹ́ o.
Wọ́n rò wípé owó dé Yewa ó jìnnà. Mo ti sọ́nà ọ̀rọ̀ mi wípé wọ́n gbàgbọ́ wípé owó dé Yewa Kì í ṣe ìlú tó súnmọ́ ọ̀dọ̀ wọn ni wọ́n fi mú un.
Ni wọ́n fi mú un.
Èmi kọ́ ni mo mú un. Gba aṣọ ìrámù, ó ṣẹlẹ̀ sí ẹnìkan wípé wọ́n rán yàn ní hajj, nígbà tó dé, ó gba aṣọ haram lọ́wọ́ ẹnìyẹn. Ṣùgbọ́n ọ̀nà tí wọ́n gbàgbé ó pọ̀ ju nǹkan tó ṣẹlẹ̀ sí wọn lọ. Fini.
So ó ṣẹlẹ̀ sẹ́nìkan.
Ó ṣẹlẹ̀ sẹ́nìkan.
Ibo ni fíìmù tó ti wọlé?
Ibo ni fíìmù tuntun wá wọlé? Ṣe get point?
Tí a gbé jáde nínú èso àkàmàrà tí ó mú ọ̀rọ̀ ihram lọ́wọ́ yẹn, irọ́ ni o. Prank ni.
Ṣe rí prank tó sọ yẹn ló ti ẹ̀dùn mi jù ń bẹ̀ yẹn náà. Gbogbo ẹ̀yin àáfàá ńlá ńlá tẹ wà ń bẹ̀, àti máàmù, àti gbogbo yín ẹ̀yin tẹ wà ń bẹ̀, àti bàbá wa Sheik tó wà ń bẹ̀ pọ̀. Ẹni sùúrù, mi ì fẹ́ kó padà sórí show yẹn mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, wáyé tẹ́ fi wá ń sọ wípé prank ni, ìyẹn ò yé mi. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn, báwo ló ṣe jẹ mọ́ prank? Because ẹ bá gbọ́ fídíò yẹn tán, ẹ ṣáà sọ pé prank ni, ẹ̀yin sọ pé prank ni. Kí ló ń jẹ́ prank? Ọ̀rọ̀ yìí ò yé mi. Mo tún tẹ̀síwájú nínú ìrìn àjò mi. Mo pe bàbá Àkàmàrà, wọn ò kọ́kọ́ gbé lálàkọ́kọ́, wọn ò gbé ní day one rárá rárá. Mo ṣèwádìí láti mọ̀ pé àwọn wo ló wà ń bẹ̀ yàtọ̀ sí àwọn tó jẹ́ mùsùlùmí àti tó jẹ́ àwọn aṣojú ẹ̀sìn Islam. Mo rí wípé àwọn ẹmọ ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ kan náà wà ń bẹ̀. So I want to give credit to àwọn tí mo ti bá sọ̀rọ̀. I want to give credit to ọmọ ọ̀dọ̀ àgbà. We spoke at length, he was there. Mo bá Ológbùrú, mo bólógbùrú náà sọ̀rọ̀. We spoke at length, he was there, he was even inside, apart from àwọn tó jẹ́ journalist wọn wọlé. So when we talk, mo wá ní nǹkan tó ṣẹlẹ̀ ní wípé in a situation like this, àwọn radio station yẹn náà, they have their own blame. Then what is the next thing, the way forward? Wọ́n nígbà tí bàbá ti bẹ̀bẹ̀, tó ti dọ̀bálẹ̀, tó ti bẹ̀ wọ́n, what is the next thing tí wọ́n ní pé bàbá yẹn ṣe? So wọ́n sọ fún mi wípé wọ́n ní kí bàbá, kí Alhaji Ibrahim Akamara, wípé kó ṣe retraction, pé kó ṣe show lórí same radio station tí wọ́n ti ṣe yẹn, kó ṣe retraction, kó lè jẹ́ kí ọmọ gbogbo èèyàn mọ̀ pé tọ̀, nǹkan tí wọ́n ṣe, ọ̀rọ̀ yìí o, kò rí bẹ́ẹ̀ o. Àwọn kan ló mú story yẹn wá o, story tí wọ́n mú wá yìí o. Akóredé Jimoh, ẹni sùúrù. Wọ́n ní what I notice is that it's like they have threatened the baba to find a way to change the matter, to say fine, okay, the bunk up. Ẹ jẹ́ ká máa bá ọ̀rọ̀ wa lọ. So pé wọ́n ní kí bàbá yẹn ṣe retraction, mo dẹ̀ sọ fáwọn people yẹn pé yes, mo accept, mo dẹ̀ agree with that, pé kí bàbá yẹn ṣe retraction, pé since tí wọ́n ti yanjú ẹ̀, ó ti dọ̀bálẹ̀, ó ti bẹ̀bẹ̀, the next thing pé kó ṣe retraction, pé the modality tẹ́mi máa fi ṣe show mi, so I have to go straight láti hit àwọn radio station yẹn, because gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n kọ́ wa, tó bá ń ṣe iṣẹ́ rédíò, tó bá ní program lórí any radio station, ó yẹ kó lè ní producer. Mi ò rí bí bàbá yẹn ní producer lórí show ẹ̀. Bàbá yẹn sọ pé 35 years tóun ti wà lórí, tóun ti ń sọ̀rọ̀ rẹ̀, 35 years ò kì í ṣọmọdé. So àwọn kan radio station mi bí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ní bàbá, àwọn kan máa ń bìí pé àwọn kan ti pẹ́ nídìí iṣẹ́ yìí, pé bí àwọn ò nídìí producer láti máa produce wọn, bí tí ààyè iṣẹ́ yẹn ti máa ń yọ lélẹ̀. Because ká ní bàbá yẹn bá ní producer ni, iṣẹ́ producer ni láti sọ pé, "Ah, hello, ẹ káàbọ̀." So kí program tó bẹ̀rẹ̀, iṣẹ́ wo lẹ fẹ́ ṣe? Wá tiẹ̀ ti submit script ẹ gan fún producer before the day. Ìyẹn ti máa go through script ẹ, wàá ṣàlàyé fún báwa modality wo lẹ fẹ́ fi ṣe, kí ló fẹ́ sọ, ọkọ̀ pé tó máa sọ, okay, yọ ilé ìkúrò mẹ́, yọ ẹfẹ ilé ìtẹ́lẹ̀, yọ ayé, no, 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 this one is not going, this one cannot go. By the end of the day, a rí wípé wọn ní ìròbí wọn ní producer. Mo lè fi gbogbo ẹni sọ pé wọn ò produce bàbá yẹn fún show tí bàbá yẹn ṣe yẹn.
So níbi tẹ́mi ti wá rò pé okay, the next thing ni wípé báwo ni pé bàbá, ìgbà wo ni program yìí máa ṣẹlẹ̀ káti ẹ̀ tó máa wáyé? I want the baba to come out láti ṣe retraction. For real, that is me. Èmi ò kì í ṣe aráalé mi òkè ọ̀hún, àwọn family Malam Yusufu tí wọn ò fẹ́ kí Saheed Shittu kó ṣe retraction, kó lọ ṣe deep, kó lọ ṣe the needful, kó lọ ṣe gbogbo. Èmi ò ní, èmi ò kí ń àìdì sábẹ́ ẹ̀ka kọ́ mi ṣàbòsí. Èmi fọwọ́ sí pé kí bàbá yẹn jáde kó lọ ṣe retraction nígbà tí a ti rí gbogbo bọ́rọ̀ ṣe rí pé bàbá fúnra rẹ̀ dẹ̀ ti fẹnu ara rẹ̀ sọ, ó dẹ̀ ti ka script, bàbá dẹ̀ ti sọ pé báyìí báyìí lọ́rọ̀ ṣe jẹ́. To my surprise, mo bá tún pé bàbá yẹn tó ìgbà wo ni program yẹn lè máa ṣe retraction, torí mo fẹ́ listen sí program yẹn. So the baba said that, ah, retraction wo? Ẹ jẹ́ ká jọ gbọ́n tí bàbá yẹn sọ fún mi. So gbogbo ẹ̀yin àáfà, ẹ wá gbọ́. For real, I really wanted to help the baba. I want to help the baba ká yanjú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn, kí atẹ́gùn dẹ̀ fẹ́ sílẹ̀, because from my own investigation, mo rí wípé mi ò mọ̀ bóyá ó ṣẹlẹ̀ rí. Ẹnìkan sọ pé òun ti gbọ́rú ẹ̀ rí for a very long time, years back, pé òun ti gbọ́ rí, bóyá lọ́dún náà lọ́hùn-ún, bóyá àhesọ ni, because èmi máa ń sọ kíní kan, mo sọ kíní kan pé aṣọ ara mi yìí, yàtọ̀ sí péyàn wọ̀, péyàn sweat sí àbí nǹkan tó fi gun òkè àràfà, aṣọ white máa ń pa kájà yẹn. So mo mọ̀ wípé gbogbo èèyàn kan ló máa mú wálé. A lè ráwọn kan gan, bóyá ní ilẹ̀ Yorùbá láti ráwọn èèyàn kan tó mú wá. Ó lè jẹ́ bí àwọn ilẹ̀ bíi Yíbò, ilẹ̀ Haúsá àbí orílẹ̀-èdè míì kan, bóyá tó bá ti lò tán, bóyá máa drop ẹ̀ sóòtẹ́ tán bá dé sí gan ni, àmọ́. So kò sí nǹkan tí àwọn èèyàn burúkú ò lè ṣe o. Alẹ́ àwọn àáfàá burúkú, aláwọn babaláwo èké o, àdè láwọn pásítọ̀ èké tó jẹ́ pé wọ́n lè máa lo aṣọ ara mi. Ṣùgbọ́n nínú ìrìn àjò mi nínú ayé, mi ò tí ì rí ẹni tó pariwo síta. Bóyá ó dẹ̀ ti wà, bóyá Ọlọ́run máa lo àkókò ìkáwọn èèyàn jáde síta kí n rí kẹ́nìkan sọ wípé wọ́n béèrè aṣọ ara mi lọ́wọ́ òun lẹ́ni tó ràn òun ní hajj. Torí ẹ̀ la ṣe gbé ètò ìkalẹ̀. Tá bá rí ẹnikẹ́ni tó bá jẹ́ pé wọ́n ti béèrè aṣọ ara mi lọ́wọ́ ẹ̀ rí, ẹ dákun nítorí tọ́lọ́, kẹ́ni náà jẹ́ ká mọ̀. Torí láti ìgbà tọ́rọ̀ yìí ti ń lọ húnrún hẹ́rẹ́ húnrún hẹ́rẹ́ yìí, ó yẹ ká ti ráwọn èèyàn tó máa jáde síta tó máa sọ fún wa wípé òun wọ́n béèrè aṣọ ara mi lọ́wọ́ òun. Ẹni tó bá béèrè lọ́wọ́ ìyàwó rẹ̀ rí, àbí lọ́wọ́ ìyá rẹ̀, àbí lọ́wọ́ bàbá rẹ̀, àbí lọ́wọ́ ẹ̀gbọ́n, tàbí lọ́wọ́ àbúrò rẹ̀, tàbí lọ́wọ́ òun gangan fúnra rẹ̀, ẹ dákun nítorí tọ́lọ́, kí wọ́n jáde síta, kí wọ́n má fi ború ẹni tó bá ń béèrè lọ́wọ́ wọn. Èmi máa ń gbọ́ pé wọ́n máa ń ràn yàn ní Mẹ́kà lóòótọ́, wọ́n ràn yàn ní Hajj, wọ́n ràn yàn ní Jerusalem. Mi ò mọ̀ bóyá wọ́n tún máa ń gba nǹkan kan lọ́wọ́ wọn. Mi ò mọ̀ bóyá wọ́n máa ń gba nǹkan kan lọ́wọ́ wọn. So nínú tá a bá gbé bóyá gbogbo ariwo ọ̀rọ̀ yìí ṣe lọ síta, bóyá a máa rẹ́ni tó máa sọ pé wọ́n ti béèrè lọ́wọ́ òun, because Ọlọ́run má jẹ́ ká rí tó bá béèrè aṣọ ara mi, aṣọ téèyàn ti wọ̀, tó bá gbé, tó bá fún yàn, tí wọ́n bá gbé lẹ̀ fún yàn, tó ń lọ fi ṣe nǹkan sí, nǹkan burúkú ni. Irú oore wo wá nìyẹn? Àwọn nǹkan kan tí mo yọ jáde ńbẹ̀ ó ní wípé wọ́n létò yìí, wọ́n ní kì í ṣètò ọdún yìí, wọ́n létò ọdún tó kọjá ni. So táwa sọ pé aṣọ ara mi gan tó wá ń béèrè yẹn á jẹ́ 2020, 2023 ni. Ṣé ní 2023 yìí, ṣòwò hajj ti wọ ₦10 million? A lot of things ni èmi rí ní day one nígbà tí mo gbọ́ voice note yẹn. Mo share. Ẹni tó bá lọ sórí page mi, tó bá ka nǹkan tí mo kọ síbẹ̀, mo béèrè pé I hope, mo ní ṣe báwo mo ṣe kọ́ náà, bóyá I hope this is not an AI generated kìnìkan kìnìkan voice. Ó ní mo ṣe kọ́ because bí mi kan ṣe gbọ́ voice, bí mo ṣe gbọ́ voice note yẹn, bóyá gẹ́gẹ́ bí iṣẹ́ tí mo ṣe, mi ò mo rí wípé voice note yẹn kò gbá lọ létí mi, because it is not possible kéèyàn kan pè ẹ́ sórí show báyẹn, tó yẹ pé bóyá o fi ẹ̀fẹ̀ èèyàn yẹn ṣògùn owó ni, tó yẹ pé lóòótọ́ ló béèrè irú nǹkan báyẹn láti lò ó láti fi ba yé èèyàn jẹ́, tó máa ń béèrè question lọ́wọ́ ẹ̀, ò ní sọ̀rọ̀ tó báyẹn tí wàá ti padànù, wàá pa fóònù yẹn immediately ni. The way tó fi ń sọ̀rọ̀ pé yẹn mo béèrè náà nìyẹn, tá a bá dọ̀rùn kìíní kan, kò sẹ́ni tó máa sọ̀rọ̀ ẹ̀ lórí tó dẹ̀ mọ̀ kó wà lórí rédíò pé mo mọ̀ pé ẹgbẹ́ mi sórí rédíò wà lórí láìfẹ́ wá ń pè mí, kò sẹ́ni tó máa sọ̀rọ̀ ẹ̀, ó máa pa ni. Ó ní mo ṣe ń béèrè pé ṣé kìí ṣe pé AI ni wọ́n fi generate voice note yẹn, nǹkan mo kàn ṣáà wọ́n pé nínú ayé ìṣà ó gbẹnu tán nìyẹn tó bá jẹ́ pé ó rí lò, because ọ̀rọ̀ yẹn lágbára díẹ̀. Bàbá yìí ló ka script fún wa tá a gbogbo wa tẹ́ ẹ rí fídíò yẹn. Gossip and rumors, how are you? Long time.
Ẹ já farabalẹ̀ ká gbọ́ conversation èmi àti wọn. Thank you.
Ẹyẹ tí ò bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yàn ní ga.
Èèyàn ò ní ga tí ò bá ṣẹlẹ̀.
Wàláhì tàlá, ogun ló lé ọ lọ sí Amẹ́ríkà, ogun ni. Tó o bá sábógun lé, mo fọlọ́ búra, o lè mọ́ ga o. Ètò yẹn di ètò alẹ́ yìí, ètò yẹn di ètò alẹ́ yìí lórí rédíò. Ìdọ̀bálẹ̀ tẹ́ ẹ̀rín tí mo ń dọ̀bálẹ̀.
Mo rí dọ̀bálẹ̀ pé dọ̀bálẹ̀ tẹ́ sọ pé irọ́ ni o, pé kinní kan ni o, ní mo fẹ́ mọ̀ bọ́rọ̀ náà ṣe jẹ́.
Wọ́n fọ́ọ̀sì èèyàn mọ́ gbọ́ lójú ìbọn.
Ah, ah.
Lójú ìbọn gbọ́dọ̀ wọ́n gbọ́dọ̀ sọ pé ṣé pé wọ́n sọ pé sọ báyìí, abẹ́ ẹ̀gbọ́n ọ̀rọ̀ tí wọ́n ń sọ ni sọ báyìí pé òye irọ́ ló ń pa.
Ah, ah.
Ṣé ẹ gbọ́ ni, ẹ gbọ́ ni?
Mo gbọ́.
Sọ báyìí pé irọ́ ló pa, irọ́ ló pa. Ṣé ẹ mọ̀ pé kó tó sọ pé sọ báyìí irọ́ ló pa, ọ̀rọ̀ ńlá yìí.
So ẹ̀yin àáfà, ẹ máa jáde síra láti jẹ́ ká mọ̀ pé ṣé lóòótọ́ ni olójú ìbọn.
Ìyẹn wá lágbára o.
Torí èmi ò rí ìbọn bí.
Lágbára Ọlọ́run ọba.
Ah, ẹ jù mí lọ o, lọ́jọ́ orí, ẹ jù mí lọ o.
Àwọn olólùfẹ́ mi náà wọ́n máa post kìíní.
The network.
Ẹ̀hẹ́, mo ń gbọ́ sà. Màá tiẹ̀ follow.
Lágbára Ọlọ́run.
Màá follow kiri, mo ti lórí péjì yín.
Wọ́n force mi láti sọ bẹ́ẹ̀.
Wọ́n lẹ́yìn force òun láti sọ bẹ́ẹ̀, ṣé lóòótọ́ ni?
Bákan méjì ní daddy, kẹ́ ẹ tó jáde, kẹ́ ẹ tó ṣètò àwọn nǹkan mo fẹ́ kẹ́ ẹ put into consideration lélẹ̀. Tọ́rọ̀ bá dé ta, tẹ́ bá jáde, tẹ́ bá sọ pé àwọn parọ́ mọ́ mi ní o, kò rí bẹ́ẹ̀, tọ́rọ̀ bá wá padà jáde síta, tó wá di ogun wípé kán wá fi ẹ̀rí tọ́, tó dogun pé kán wá fi ọwọ́ òfin mú, wọ́n máa ní kẹ́ ẹ produce àwọn people yẹn. Hello sir. Mo ní nǹkan tẹ́ máa put into consideration, ọ̀nà nǹkan méjì ni. Àkọ́kọ́, tẹ́ bá jáde síta, tẹ́ bá sọ wípé òkè bọ́rọ̀ ṣe rí rèé o, wọ́n ní kí n sọ bẹ́ẹ̀ ni o, tó bá sọ pé kẹ́ ẹ lọ kó ẹ̀rí wá, ṣe ẹlẹ́rìí tẹ́ fẹ́ mú jáde?
Ẹ̀rí wà náà. Ṣé bí àwọn kan ní ó ṣẹlẹ̀ sí?
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó ṣẹlẹ̀ sí ẹ.
Network yẹn bad, ẹ má mind.
Hello sir.
Ni kó lè jẹ́ kí òkìkí mi kó kàn jù bẹ́ẹ̀ lọ ni. Ọlọ́run bá mi kì í wá lẹ́rọ̀ o, ó lè wá lógun o, ogun lélẹ́yìí o.
But àwọn nọ́mbà tí madam fún mi pé ẹni pé bọ̀bọ̀ yẹn ló pè, pé bọ̀bọ̀ yẹn ló pè yín yẹn, nọ́mbà yẹn ò lọ.
Ẹ ẹ
Ṣé nọ́mbà tí ò lọ lẹ́gẹ́ fi ṣẹ̀rí?
Àní èyí tó wà lọ́wọ́ ẹ̀ máa jẹ́ èyí tó wà lọ́wọ́ ẹ̀, ṣé jẹ́ ká lè rí wà.
Tí nọ́mbà yẹn ń lọ, because àwọn ìmáàmù wa sọ pé kò sẹ́ni tó jẹ́ orúkọ yẹn ní gbogbo owó dé iye wa.
Àbí nǹkan tí wọ́n sọ tí mo wọ́n ní òsèǹ tó ń jẹ́ bẹ́ẹ̀, owó kò máa gọ̀.
Network yẹn ò dá o. Hello daddy.
Ṣé ẹ̀ ń gbọ́rọ̀? Ṣé ẹ̀ ń enjoy ẹ̀?
Ṣé ń gbọ́ daddy? Daddy, Wọ́n ní pé kò sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ gbogbo owó dé iye wa.
Network.
Orúkọ yẹn kò rọ owó òragọ̀ àbí nǹkan owó máa gọ̀. Ó lè pé network yìí ò dá, ṣé kí n pè yín lórí normal call? Bàbá, ṣé kí n pè yín lórí normal call? Bàbá Àkàbàrà.
Wọ́n ní ṣé káwọn pè lórí normal call? Ẹ ẹ ẹ bá pẹ ẹjọ́ kó tó kọ̀ bí 6 months 6.
Amẹ́ríkà làwa wà, àwọn máa gò aago 11 ló fẹ́ lọ lù lọ́dọ̀ tiwa báyìí.
Àgbà wà gba aago 11 àárọ̀ àbí?
Bẹ́ẹ̀ ni, 10:50 gẹ́gẹ́ la wà báyìí, 10 minutes to 11. Gbogbo bẹ̀rẹ̀ owó dé iye wa ní nídìí ròkò yẹn, kò yẹ yẹn Adéjọkẹ́.
Nigerian time.
Òkè lè tó yín. Tó gbọ́ pé wọ́n ní àwọn tí mo pè wọ́n ní wọ́n sọ pé kẹ́ lọ ṣe distraction, pé ẹ̀ pé irọ́ ni ẹ̀ sọ bẹ́ẹ̀ mọ̀ pé bí ò jẹ́ bẹ́ẹ̀ ọ̀tá yá fojú balẹ̀ ẹjọ́.
Gbogbo jurisdiction gbogbo Mo tún fàìdí àsọ fún.
Ẹni tó lè gbé mi wọlé ẹjọ́ ò sí àfọlọ́hún. Kò sí olówó ẹ̀ tó lè gbé.
Bẹ́ẹ̀
Un bọ̀, ṣé mo ti play ẹ̀ tán ni?
Tó lè gbé mi wọlé ẹjọ́ àfi Ọlọ́run.
So ẹ lóòótọ́ wá lọ́rọ̀ yẹn wá ṣẹlẹ̀ báyìí.
Ṣé mo lè máa parọ́ ni? Ìpapámọ́ra tí wọ́n kó mi sí ìpapámọ́ra ń bẹ́ o. Sọ pé kò rí bẹ́ẹ̀, ó wà o. Aago 9 sí 11 lálẹ́, ọ̀gá mi fúnra ẹ̀ ń bọ̀ lórí rédíò. Orúkọ yẹn àlájà.
Ìyálájé bá sọ pé Ìyálájé courtroom. Bó ṣe jẹ́ nìyẹn, ẹ̀yin èèyàn mi. Ìgbà tí bàbá yìí wá padà délé, ààbọ̀ tó jẹ́ fáwọn aráalé òun lẹ ti gbọ́ yìí. Nínú ìgbà tá à ń sọ tako ọ̀rọ̀ tá a sọ pọ̀, mo wá ní ẹ̀rọ rẹ o. Tó bá jẹ́ wípé bẹ́ẹ̀ ni wípé ẹ ti bẹ̀bẹ̀, ẹ jáde kẹ́ ẹ ṣe retraction, kọ́rọ̀ yìí kó dẹ̀ ṣe kí ni kó lọ bẹ́ẹ̀. Torí bó tiẹ̀ jẹ́ wípé àwọn mùsùlùmí ọ̀hún gan, gbogbo ẹ̀yin ìmáàmù tẹ́ jókòó tẹ́ jókòó, ẹ ti fẹ́ gbòṣegbò lé. Tó bá jẹ́ nìkan ló ṣẹlẹ̀ sí ẹnì kó lọ sójú ewé, ojú ewé ìwé ìròyìn Tribune kìnnìkan kìnnìkan, kó ṣe gbá, kó ṣàwo, kó ṣàfidáfíìtì ara ilé mi òkè ọ̀hún, kó ṣàfidáfíìtì, kó pè é wájú, kó kọ lẹ́yìn, kó sì sí, kó gbé signature lé, kó ṣe gbá, kó wá ṣe retraction, kó tó wá lọ delete gbogbo ẹ̀ lórí Facebook, lórí kìnnìkan, lórí títọ́, lórí gbagbagbagba gbèé. Ẹ ti fẹ́ gbòṣegbò lé, bàbá ti fìdọ̀bálẹ̀ ha lójú ẹsẹ̀ náà lẹ́ti sọ pé òkè kò sí wàhálà, ó ti tán, kí bàbá ṣe retraction. Arákùnrin yìí délé, ó sọ fún àwọn, ó sọ fún ìyàwó, ó sọ fún àwọn ẹbí, ó sọ fún wọn, ààbò tó jẹ́ fún wa rèé wípé wọ́n kó òun papá mọ́ra ni. Ó ní lójú ìbọn, ó ní lọ́wọ́ ọ̀bọ̀n, wọ́n ní ṣé, ó ní ṣé mi ò máa gbọ́ pé wọ́n sọ pé sọ pé sọ pé rọ́ lòun pa, àní kò sọ pé prank ni. Ó lóun náà bá ń sọ bẹ́ẹ̀, ó ní wọ́n kò ní papá mọ́ra. Ṣé bẹ́ẹ̀ lórí lóòótọ́? Nínú àwọn ọ̀rọ̀ yẹn dẹ̀ rèé, èmi fúnra ra mi mo sọ fún, mo ní mo nídìí nọ́mbà ẹni tó pè mí, torí tọ́rọ̀ ẹ bá délẹ̀ tán, mo ní nọ́mbà, mo nídìí nọ́mbà ẹni tó pè yín yẹn gangan, mo nídìí ẹ bá mọ̀ pé lóòótọ́ ni. Wọ́n bá fún mi ní nọ́mbà kan, nọ́mbà tó fún mi wípé ní ló pè, nọ́mbà yẹn ò máa lọ. Ẹ jẹ́ n padà síbẹ̀. Nọ́mbà yẹn, ìgbà tí mo gbé nọ́mbà yẹn sórí Truecaller, Adénúkẹ́ Olúbùṣe ló gbé dání, mi ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. Adénìkẹ́ Olúbùṣe ni nọ́mbà yẹn gbé jáde. Nọ́mbà tó fún mi rèé, wọ́n ní 09126342366. Mo ní nọ́mbà tó fún mi, mi ìfẹ́ pè lẹ́lẹ́kejì. Mo gbá nọ́mbà yẹn, mo gbé sórí Truecaller mi, mo ní ẹja orúkọ tí ó gbé jáde. Nọ́mbà yẹn wá gbé Adénìkẹ́ Olúbùṣe ló gbé jáde. Mo ní à, ohun ọkùnrin ló pè yí, orí ṣe wá dorí Ísọ̀, tápá wá dapá Joseph, orí wá dorí Jákọ́bù, ẹsẹ̀ wá jẹsẹ̀ Ísọ̀, kí ló dé? Nọ́mbà yóò sì lọ. Òun ló jẹ́ kí n wá máa sọ fún wọn wípé bàbá Kámárà, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó better kẹ́ ẹ jáde kẹ́ ẹ ṣe retraction. Tẹ́ ẹ bá ṣe retraction, tọ́rọ̀ bá wá dé ta gbangba tó dójú gbàgàdì, wọ́n á ní kẹ́ ẹ gbẹ̀rí jáde. Ẹni tó pè yìí, ṣe lè produce ẹ̀? Àbí ṣé nọ́mbà tẹ́ fún mi tí ò lọ yìí, ṣé òun lè rí tẹ́lẹ̀ fẹ́ gbé sílẹ̀ dẹ̀ ló ṣẹlẹ̀ ní ẹ sì lẹ́ẹ̀rẹ́ ni yẹn bá sọ̀rọ̀ mọ́? Ó wá ṣe jẹ́ ní ìsìn ilẹ̀ ẹ̀rẹ́ ni yẹn bá sọ̀rọ̀ mọ́. Bàbá Kámárà, ẹ wò mí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń ṣe ní ààhin lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Àwọn kan ní wọ́n kó bàbá yìí ní papámọ́ra ni, àwọn kan ní wọ́n ẹ pé bàbá yẹn wọn ò kó ní papámọ́ra. Ọ̀rọ̀ yìí wá dàbí ìlú gángan láàrin gbogbo olùgbọ́ ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí n tàn yín, pẹ̀lú ọgbọ́n orí mi àti ìwòye mi nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, tá a bá ní káwa náà máa kà mí ní méjì tá a ti wà nídìí iṣẹ́ ká máa gbóhùn sáfẹ́fẹ́, àwa náà ti lo 30 ọdún. Ṣe rí àkọ́kọ́, àmọ̀ràn mi àkọ́kọ́ lọ sọ́dọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń ṣètò ìrírí ayé lórí rédíò tàbí lórí tẹlifíṣàn. Ìbà Kọ́lá Adéwuyì, Kọ́lá Ọláwuyì tó bẹ̀rẹ̀ rírí ayé, Kọ́lá Elédùmarè kó bá wa tẹ́ ọ̀gbẹ́ni Kọ́lá Ọláwuyì sí afẹ́fẹ́ rere.
Ó ṣe ètò ìrírí ayé lóòótọ́, ó gbìyànjú láti fi ipa rere lélẹ̀ fún gbogbo ẹnikẹ́ni tí ó bá máa ṣètò ìrírí ayé. Nínú kẹrí wọn, yóò gbójú wọn jáde síta, yóò gbóhùn wọn jáde, yóò gbìyànjú láti rìnrìn àjò lọ́bẹ̀. Ó ti lé good example fún gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ tọ̀ ọ́, fún gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣètò ìrírí ayé. Èmi mọ̀ pé kò rọrùn, kò sì rọgbọ láti máa rí àwọn ìṣẹ̀lẹ̀ kàyéfì ní gbogbo ìgbà, torí ó máa involve bóyá travelling, ó máa involve owó, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé bóyá radio station àbí TV station tẹ́ wà tí wọ́n assist yín financially. Ṣùgbọ́n a máa ń rà àwọn nǹkan tó máa ń mọ̀rọ̀ wá, tó máa ń mú ọ̀rọ̀ ayé wọn wá, tó máa ń pè yín ṣàkíyèsí pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀. Bọ̀ mo fẹ́ sọ fún yín wípé lọ́jọ́ tòní nílẹ̀ tó mọ̀ yìí, a sì ní àwọn tó ń sọ ìtàn ìrírí ayé tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ gudugudu méje òye àyà mẹ́fà, tí wọ́n ń ṣèwádìí, tí wọ́n ń ṣiṣẹ́ wọn lóòrèkóòrè láti rí i pé wọ́n rí ètò mú wá, wọ́n rí ọ̀rọ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ gidi, òótọ́ ọ̀rọ̀ tán ni kó mú wá. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ń sìn, wọ́n máa ń travel káàkiri ni, táwọn èèyàn sì máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ pé ẹ lọ rí, ẹ bọ̀ rí, nítorí kò easy láti máa ṣètò ìrírí ayé. Ṣùgbọ́n gbà míì béèyàn ò bá rí tò ṣe, èèyàn lè sọ ìtàn, èèyàn lè sọ àròsọ. Ìtàn àròsọ wà, kéèyàn kàn rò ó, kéèyàn sọ láti fi ṣọmọ aráyé láǹfààní. Èèyàn lè sọ ìtàn àtẹnudẹ́nu, wọ́n ní wọ́n pé, mo gbọ́ pé ẹnìkan sọ pé. Ṣùgbọ́n tá a bá fẹ́ sọrú ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ ká máa dárúkọ. Àkọ́kọ́, ẹ yọ orúkọ ẹni náà sílẹ̀, orúkọ tẹ́ ẹ mọ̀ fi orúkọ kankan sí. Ẹlẹ́ẹ̀kejì, ẹ má dárúkọ ìlú tàbí agbègbè tàbí àdúgbò tàbí ẹ̀sìn kankan sí. Kálárákùnrin yìí bá jáde tó ṣètò yìí tí ò dárúkọ Ìdí Ìrókò Owódé Yewa, tí ò dárúkọ Aláàjì kan dé láti Hajj, tí ò dárúkọ Aláàjì owó magọ̀, àwọn èèyàn kan máa rálẹ̀ mú ni pé à ó ṣe ní ní kàyéfì, ẹ̀ẹ́ ó gbẹnu tán, ẹ̀ẹ́ ò oníkálukú àkàn máa sọ ni. Ṣùgbọ́n mi tí bàbá yìí ti yìnbọn mọ́ra rẹ̀ lẹ́sẹ̀ níbi tó ti dárúkọ àwọn tí mo dárúkọ yìí, and for that alone ló ti ṣe kíni, ló jẹ́ káwọn people yẹn swap into action láti máa ṣèwádìí pé ta ló ń jẹ́ bẹ́ẹ̀ ládùúgbò yìí, èèyàn káwọn máa hùwà burúkú báyìí, ká má tètè fojú ẹ̀ balẹ̀ gbàgọ́ ọlọ́pàá bí. Àwọn èèyàn láti mú kọ́ ọlọ́pàá, iléeṣẹ́ ọlọ́pàá pé ẹ wá mú ọ̀daràn ní lágbájá, nítorí ó ti involve àwọn nǹkan kan tá a sọ yìí. Àìmọye ìtàn téèyàn ń sọ lórí afẹ́fẹ́ tó jẹ́ àròsọ ni láti fi ṣọmọ aráyé lóore, láti fi kọ́ wọn lé ọgbọ́n, tàbí tó ṣẹlẹ̀ sẹ́nìkan tẹ́ ẹ̀ kàn gbọ́. Yìí tó ṣẹlẹ̀ sí èèyàn gan tó mẹ́ni yẹn gan, ìgbà míì wà gan wàá sọ, ò ní dárúkọ. Tó bá kó bá ṣẹlẹ̀ sẹ́ni yẹn lẹ́kọ̀ọ́, wà ló ṣẹlẹ̀ sí ní Kàfàǹṣà, láti má jẹ́ pé kẹ́ni yẹn gan kó máa tún máa ronú pé àṣetàn mi ló gbé wá sórí afẹ́fẹ́ abẹ́lẹ̀ ìtàsé. So mo fẹ́ rọ gbogbo ẹ̀yin tẹ́ ń ṣètò, tẹ́ ń sọ rírí ayé, mo fẹ́ kẹ́ ẹ fi eléyìí kẹ́ ẹ fi ṣàríkọ́gbọ́n. Ṣe rí pẹ̀lú voice note tí bàbá yìí ṣe yìí, ní ọ̀dọ̀ ti tèmi, bàbá yìí kàn tún wá àtúnwí asán ni fún gbogbo ẹni tí bàbá bá ti pè àbí tó pè wọ́n tó ń sọ fún pé lójú ìbọn wọn kò ní papámọ́ra, papámọ́ra wà o. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin èèyàn mi, ṣé ẹ rí bóyá behind the camera bóyá ìbọn wà ń bẹ̀? Èmi ò mọ̀. Èmi fẹ́ kọ́ wá bá wa clarify ẹ̀. Ṣé lóòótọ́ lẹ kó bàbá yìí ní papamọ́ra? Ṣé lóòótọ́ ni pé lójú ìbọn, ṣé bọ́n àwọn ọlọ́pàá, ṣé ẹ pa iléeṣẹ́ ọlọ́pàá, ṣáwọn ọlọ́pàá wà ń bẹ̀ ní, ṣé ẹ kó ìbọn jáde ni? Ṣé lóòótọ́ lẹ ní kí bàbá yìí máa sọ pé kó máa sọ pé gbogbo àwọn nǹkan báyìí? Àwa fẹ́ kẹ́ ẹ wá bá wa yànnàná lórí ìkànnì yìí, nítorí bàbá kan bá sọ wípé kò rí bẹ́ẹ̀, kò sẹ́ni tí ò wá gbọ́rọ̀ ọ̀rọ̀ ẹ̀ tí ò ní yiri rẹ̀ wẹ́ lómi ó padà sọ pé àà bẹ́ẹ̀ náà lórí, ó jọ bẹ́ẹ̀ lóòótọ́. So nínú iṣẹ́ ìwádìí wa, ohun tá a bá bọ̀ la sọ fún wa yẹn.
The first voice note and the second voice note ti Àkàmàrà náà ni àwọn èèyàn ń jù káàkiri. Àkọ́kọ́ níbi tí arákùnrin kan tó wọ́n sọ pé ó pè wọlé yẹn, èmi fẹ́ fi dá yín lójú wípé kò sí anybody tó pè wọlé. Èmi fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé wọ́n stage ẹ̀ ni. Ó dàbí pé kí la fẹ́ sọ lórí show, bóyá lára àwọn míì mọ́ o, bóyá lára àwọn tó ń tẹ̀lé wọn àbí nǹkan Amẹ́ríkà jẹ́ kájọ ṣe kíní wọn, ìwọ ṣe bẹ́ẹ̀ pò pé wọlé, wọ́n stage ẹ̀ ni. Wà àwọn bí tó dárúkọ yẹn ló jẹ́ kó jẹ́ kí gbogbo ẹ̀ boomerang. A lot of àwọn tó máa ń sọ story eré ayé, ẹlòmíì máa ń jókòó bẹ́ẹ̀, ẹlòmíì bá ti fẹ́ tó bá ti mú ògò kan tán ló máa rántí pé ah, story tí mo fẹ́ lọ ṣe, ee, kí ló ṣẹlẹ̀, jẹ́ ń wo pẹ́pẹ́yẹ kan fò jáde o, kíní kan ó wá kọlu ẹdìyẹ, ẹdìyẹ wá gbẹ́yìn kíní kan, ibẹ̀ ló ti máa ronú ẹ̀ tó ti máa wo studio tó lọ sọ. Òun ò ní dárúkọ, wọn ò ní ṣe. Èmi mọ̀ wípé àṣìṣe ti wáyé lọ́dọ̀ bàbá yìí. Ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ bàbá yìí, ẹ sọ fún pé kó má ṣàtúnwí asán mọ́. Yorùbá ní ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, aṣọ bẹ́ẹ̀ nù. Ọ̀bẹ ti ṣe tó máa ṣe lóòótọ́ o. Níwọ̀n ọgbà tí bàbá yìí ti jáde tó ti bẹ̀bẹ̀, èmi expect, mo sì dúró lé lórí pé tó bá ní kó ṣe retraction, kí bàbá yìí ṣe retraction. Kò sí àwíjàre kankan fún bàbá yìí pé ah, lójú ìbọn wọn kò papá mọ́ra ni. Because bàbá bá tí wá ń sọ ìyẹn àkàmàrà àtàkàmàrà bá tí wá ń sọ wípé lójú ìbọn ni, àwọn kan wà tó yẹ ọ̀rọ̀ yìí ò ní tí ò yé dáadáa tí wọ́n máa fọ́ fún nǹkan tó bá sọ pé àlóòótọ́ nìkan á rò pé àwọn Muslim wọ́n ṣe máa ń ṣe nìyẹn, wọ́n ti kóra wọn jọ, wọ́n lọ mú bàbá yẹn sáà. Ẹ má gbàgbé pé Muslim náà ni bàbá yìí o, Aláàjì náà ni. But ṣe mọ̀ pọ́kùnrin ni, nígbà tó ti dọ̀bálẹ̀, ó dọ̀bálẹ̀, ó fàyà lulẹ̀ gẹ̀rẹ̀gẹ̀ lójú gbogbo èèyàn, wọ́n ti yàwòrán ẹ̀ bóyá nítorí pé bí wọ́n ṣe ya fọ́tò gbogbo tán ní kò sọ yẹn, ó wá délé, ó wá lọ twist ẹ̀, ó wá ń sọ fáwọn sọ̀rọ̀sọ̀rọ̀ pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Báwo lọ̀rọ̀ bá ṣe rí nínú àhesọ ọ̀rọ̀? Ká ní wípé ńgbà tarákùnrin tí ó fún mi ní phone number tí mo pe ẹni yẹn, tí mo bá rí bá sọ̀rọ̀ lóòótọ́, tó yẹ pé ẹni yẹn wà tó lè produce ẹni yẹn pé ẹni yìí, ẹni báyìí ló ṣe nǹkan tí ò dáa, you are ready to produce a person, that one is another story. But sórí fóònù tẹ́lẹ̀ gbé wá gbọ́n, ẹni kò lọ. Ó dà, ẹ fún wa ní phone number ẹni tó pè wọlé, ẹni kò lọ. Ẹ fún wa ní phone number owó ò máa gọ̀tẹ́ ẹ pè. Mo ní kẹ́ fún mi phone number owó ò máa gọ̀tẹ́ ẹ pè. Kí lẹ sọ? Ẹ̀yin sọ pé ẹ phone number ẹ tí ẹ save ẹ gan, ẹ mọ́kàn ti ní pé kinní yẹn, ẹ kọ̀ pé nọ́mbà yẹn ni, ẹ kọ̀ pé nọ́mbà yẹn ni, so nọ́mbà yẹn gan ẹ save ẹ. Ìgbà tẹ́tí ẹ tí wọ́n á try láti wá nọ́mbà yẹn gan, ẹ nọ́mbà yẹn gan ò lọ mọ́. Mo ní ẹ produce nọ́mbà yẹn, mo ní ẹ produce nọ́mbà yẹn. Àwọn telecommunication wọ́n máa wá nọ́mbà yẹn jáde, telecommunication máa wá nọ́mbà yẹn jáde. Ẹ produce ẹ lè produce nọ́mbà owó òmàgàn tẹ̀ dárúkọ. Ẹni tó pè tó ní bàbá òun ló ṣẹlẹ̀ sí, ẹ ò lè produce phone number, nọ́mbà tẹ́ gbé jáde kò lọ rárá rárá. So kí wá ní ẹ̀rí yín tẹ́ ẹ ní lọ́wọ́? Kí lẹ rò wípé ẹ fẹ́ fi máa ẹ máa fẹ́ fi wá sympathy lórí ìkànnì táwa yìí? Kí lẹ fi pé tẹ́ bá gbé dání, tẹ́ bá sọ fún wa, a máa fall fún yín? No, someone like me, mi ò ní fall fún nǹkan báyẹn bàbá. I don't fall for such a trash. Pé ẹ jẹ́ ọmọ ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ kò rí pé kí n má tìka bọ̀ yín lójú tẹ́ bá ṣe nǹkan tí ò dáa, torí èmi ò kì í sápamọ́ sí abẹ́ ẹ̀ka kan, mi ò sápamọ́ sẹ́yìn ẹ̀ka kan. Story yẹn was a cook story, kò kí ń ṣe prank. It wasn't a prank bàbá. Ẹ parọ́ gidi ni, ẹ kú kẹ́ ní, kò kí ń ṣe prank. Tó ẹ̀yin tẹ́ ẹ sọ pé prank, inú gan ti ẹ jẹ́ kí inú máa bí mi. Ẹ̀yin tẹ́ ẹ wà bẹ́ẹ̀ tẹ́ ẹ ní pé ẹ bàbá ṣe ẹ sọ pé prank, sọ pé prank wo? Ṣé wọ́n ṣe prank èèyàn nìyẹn ni? Àbí ẹ̀mọ̀ ẹ̀yin tẹ́ wà bẹ́ẹ̀ kan, ṣé ẹ̀mọ̀ kan tí mo nǹkan tó ń pè ní prank ni? Tó bá ti prank èèyàn kan tó ń sọ láti last year, tí bá pọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára, èyí tó bá dé pè ní prank, bó ṣe pé lójú ẹsẹ̀ ẹ ti jẹ́ kí èèyàn kẹ́ni yẹn mọ̀ pé à prank ní, eré ni, àwàdà ni o, tàbí ó pẹ́ ju ọjọ́ kejì yóò ti mọ̀ èyí tó ṣẹlẹ̀ látọdún kó kọjá. So ká ní wípé bọ́rọ̀ yìí ò bá lu dé orí ẹ̀rọ ayélujára náà, a máa gba prank. Ṣé prank for eternity wà ní? Ṣé prank for life wà ní? Ẹ wá dé, ẹ wá ń sọ ẹ kíní kan for is a prank. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? It wasn't a prank. Bàbá yìí cook story ni, ó dẹ̀ gbé fáwọn èèyàn Nàìjíríà, wọn láìkú dẹ̀ gbàjẹ́. Lẹ́yìn tọ́rọ̀ tí wọ́n boomerang tán, bàbá yìí sì ń dúró lórí ẹsẹ̀, ó sì ń sọ lẹ́yìn wípé àníṣe irọ́ ni pé wọ́n lójú ìbọn. Ṣé lóòótọ́ ni ìbọn wà ń bẹ̀? Ṣé bàbá tó ní tó farabalẹ̀ tó gbé script jáde, tó farabalẹ̀ tó ń kà á lẹ́yọ kọ̀ọ̀kan, sójú ìbọn nìyẹn? Ìgbà tí bàbá yẹn ka script yẹn, tẹ́ bá rí bó ṣe ń kà á, ó ń kà bí ẹni pé ó ń present lecture kan ni, ó ń kà bí ẹni wípé òun defend the project ni. Bàbá yẹn ò dẹ̀ wá fridge, mi ò rí pé ó fridget náà, wọ́n ló bá ń fún ẹgbẹ́ ọ̀tẹ̀wù ń bàbá yìí.
A máa sọ pé ẹ̀rù bà bó ṣe ń sọ̀rọ̀ gan, ohun ẹ̀ gbọ̀n. A máa dá fún yín o, omi Adéjọkẹ́ Gold. Prank báwo? Kí ló ń jẹ́ prank? It wasn't a prank. Ẹ má manipulate ẹ̀ fún wa. Ṣé prank nìyẹn ni? Ìtẹ́ ìpè ní prank, torí ẹ̀ pè ní prank sí ní ẹni tó ti padà sọ sọ́jú lọ sọ fún yín pé ẹ kò ní papá mọ́ra ni, pé lójú ìbọn ló ṣe ń sọ. Pé lójú ìbọn ló ṣe ń sọ. So kò kí ń ṣe prank o. Ẹ má gbé yẹn wá fún wa pé prank ni. Bí wọ́n torí pé ó jàlájì, ó jẹ́ bí àfa àbí titi yín lẹ́sẹ̀ ní kẹ́ ẹ fọ̀rọ̀ bóyá prank àbí mímọ́ ẹni tó sóyìnbó prank yẹn láàrin níbẹ̀ yẹn. Táwọn kan náà wá gbé gàdàgbà pé it was a prank. Ṣé àtàná fi yẹn prank? Irú ọ̀rọ̀ bàtàbàtà báyìí ni wọ́n fi ń prank èèyàn ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bọ́lẹ̀ o, ẹ bọ́lẹ̀ nínú bus stop tẹ́ wà yẹn. Ẹ má gbàgbé iléeṣẹ́ Landness Homes and Properties. Ẹ bá fẹ́ ra ilẹ̀ yín, ẹ má gbàgbé Sisi Alágbo. Ẹ bá fẹ́ treat infection tàbí infertility, Ọlọ́run lè máa jẹ́ kí gbogbo wọ́dọ̀ ọlọ́mọ láyé o. A ò dẹ̀ ní fi àìsàn sára rin dín, a máa kówó sọ́wọ́ gbájú ẹ̀. Ẹ dákun, àti lóòótọ́ àti bó lóòótọ́ pàdé, ẹ lọ bá Sisi Alágbo nínú gbogbo tí ó bá ń dà yín láàmú lágbo ara tó ní í ṣe pẹ̀lú àìrọ́mọbí tàbí infection, ẹ lọ bá Sisi Alágbo. So àbọ̀dé mi tí mo bá bọ̀ nìyẹn. So bóyá kó tó di wípé mo tẹ̀síwájú, ẹ bá wa cut ibẹ̀ yẹn. A fẹ́ kí àwọn bàbá wa, àwọn imam, gbogbo pátápátá tí wọ́n lọ síbẹ̀ yẹn, tí bàbá yẹn lọ sí ọ̀dọ̀ wọn, tí wọ́n invite ẹ̀, ẹ jọ̀ọ́ bá wa dá wa lóhùn. Ṣé lóòótọ́ ni pé ẹ kò ní papá mọ́ra? Ṣé lóòótọ́ ni pé lójú ìbọn, gẹ́gẹ́ bí ẹ̀sùn tí bàbá yìí fi kàn wá, gbogbo wa náà la fi ti ara wa gbọ́? Ó ní ẹ kò ní papá mọ́ra, ó ní lójú ìbọn ló ń ṣe sọ bẹ́ẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ní lóòótọ́, ẹ dákun nítorí tọlọ́run, ẹ kàn sí wa nínú àwọn shows tẹ bá ń ṣe, bá wa gbé jáde. Àwọn tó bá máa ṣe ẹ̀dọ́dọ̀ wọn máa dé ọ̀dọ̀ wa. Àbọ̀dé ohun tá a bá bọ̀ yẹn lórí ọ̀rọ̀ aṣọ ara mi ara mi tó ń lọ ní orí ẹ̀rọ ayélujára, tó tẹ̀sí jẹ́ wípé àwọn mùsùlùmí tó wà ní àdúgbò ní agbègbè Ìdí Ìrókò, Owódé Yewa, gbogbo wọn náà ni wọ́n ti ṣe kí ni wọ́n ṣe ìpàdé tí wọ́n dẹ̀ jábọ̀ fún gbogbo wa lórí ẹ̀rọ ayélujára. Ṣùgbọ́n ìpàdé tí wọ́n ṣe, ó rẹ̀ pé ó ti ń ṣe kí ni bí àṣà màmá Túdì, ó ti ń dìsíkọ̀ ọmọ ara wọn, ó ti ń tako ara wọn, gẹ́gẹ́ bí ohun tí ẹ ṣàlàyé fún wa àtohun tí bàbá yìí tó padà ṣàlàyé fún wa nígbà tó dé ilé. Nítorí náà, èmi wá expect gan ní àná, torí wọ́n sọ pé àwọn máa lọ ṣe, àwọn máa ṣe show ní aago 9 Nigeria time. Ẹ máa rí pé mo update lórí page mi pé káwọn èèyàn kó lọ sí Tuba FM ní 1009.1009 kìíní kan kan FM. Mo ní kẹ́ ẹ lọ síbẹ̀, kẹ́ ẹ bá mi wò, kẹ́ ẹ download nǹkan tí bàbá yẹn bá mú, nǹkan tó bá sọ, kẹ́ ẹ send ẹ̀ sí mi. Mo try láti gbọ́ gbọ́ gbọ́, mo ṣáà ń gbọ́ ní Barrister, bàrí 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 ti dé. Ẹ dákun torí tọ́lọ́, bóyá èyí tí ẹ wá gbọ́ show yẹn, bóyá ó wà, bóyá bàbá yẹn padà ṣe show àbí ò ṣe show wà, mi ò mọ̀. Tó ìbí mi ṣe wò ó, èmi ò rí kó rẹ̀ bí àwọn ṣe show yẹn, mi mọ̀, because I was expecting bàbá kó bàbá yẹn kó jáde síta, kó ṣe kíni, kó lọ ṣe retraction instead of kó máa wá kó máa ṣe àtàmọ́ má tàmọ́ káàkiri, kó jáde síta kó ṣe retraction. Bọ̀ bàbá yẹn jáde síta. Èmi ò lè mọ̀ bóyá radio station yẹn, bóyá ẹ̀rù ń ba bàbá yẹn náà pé kó má gbàjẹ́ ní ẹnu òun. But I want you to know that kì í ṣe pé fẹ́ borúkọ radio station jẹ́. Radio station gangan tí wọ́n ti ṣe kíni, wọ́n ti ṣe tí ó kù díẹ̀ káàtó ní kó yẹ kẹ́ ẹ ní producer. So ẹ̀yin méjèèjì lẹ́jọ́ jẹ̀bi. Bàbá tó jáde tó ṣe package tó ṣe kíni, tó ṣe kíni, tó fi ẹnu òkè, tó fi lu tìsàlẹ̀, tó gbé sórí kan wá, tó lọ ń dárúkọ gbogbo tí ó yẹ kán dárúkọ. Bàbá jẹ̀bi number one, ẹ̀sùn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, iléeṣẹ́ radio station méjèèjì lẹ́jọ́ jẹ̀bi, nítorí pé èèyàn lè máa produce ní radio station yín kó má ní producer, kó má lẹni tó ń direct ẹ̀. Ó kù díẹ̀ káàtó, ẹ̀yin náà jẹ̀bi. So tẹ́ bá wá sẹ́ pé ẹ fẹ́ kan irin mọ́ pánsìn wípé ẹ fẹ́ máa support ẹ̀, wẹ̀mí ìmọ̀ bí tó yẹ lè ba yín dé o. Pẹ́ pé lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, èmi rí bẹ́ẹ̀ pé wọ́n kù kẹ́ni. Gbogbo àwọn tó dẹ̀ yẹ kí n ṣèwádìí lọ́dọ̀ wọn, èmi ti ṣèwádìí lọ́dọ̀ wọn. Kódà gan lọ́dọ̀ Wákìl Ṣèyíkì Wákìl, mo dé ọ́fíìsì wọn, mo bá ẹni tó ń jẹ́ pé ó ṣojú wọn sọ̀rọ̀ tó wà ní ìkẹ́ phone number wọn, bí pa wọn ni gbogbo ẹ̀, mo bá wọn sọ̀rọ̀. Mo ní kó dárúkọ àwọn èèyàn tó wà lórí inú àwọn pictures yẹn fún mi. Wọ́n dárúkọ gbogbo lẹ́yọ kọ̀ọ̀kan fún mi, torí mo ní interest, mo fẹ́ mọ irú àwọn èèyàn tó wà ń bẹ̀. Wọ́n dárúkọ gbogbo wọn fún mi pé à lágbájá báyìí ni o, ẹ̀ tó wọ green yẹn, Alhaji Fasasi lórúkọ wọn ni ó ti ẹ̀dá. Gbogbo wọn pátápátá ni wọ́n dárúkọ gbogbo àwọn tó wà ń bẹ̀ fún mi. So mo dẹ̀ wá ṣèwádìí mi débi tó yẹ kí n ṣèwádìí mi dé. So ohun tí bàbá yìí tí wọ́n padà sọ ni ò yé mi. So bóyá ẹ lè bá wa rọ àwọn èèyàn wa bí wọ́n máa bá wa sọ̀rọ̀. Bàbá wa tó jẹ́ consultant to Ogun State Governor on Islamic Affairs, Sheikh wa tó sì tún jẹ́ oyè wo ni wọ́n jẹ́? Ẹ má bínú, ẹ jẹ́ lọ sórí page wọn. Orúkọ wọn gangan gangan gangan, ṣé àwọn Ọlọ́run gbẹ́bẹ̀?
Gbogbo wọn pátápátá. Ah, kò sí fóònù mi lè. Gbogbo wọn, Adé Agbo Abíọ́lá. Ẹ̀yin wọ́n ṣáà ń béèrè pé ṣé wọ́n kidnap King Sunny Adé? Ṣé wọ́n ti kidnap King Sunny Adé ni? Tó bá kidnap bàbá wa, wọ́n á gbé wọn lẹ̀. Àná tí ń bẹ lórí wọn lágbára Ọlọ́run. Mò ń bọ̀ nà. Ẹ̀yin tẹ́ ń béèrè question pẹ̀lú gbogbo àwọn sórí oríṣiríṣi. Ooh, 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 ooh. Kò tí ì sí story tó jọmọ́ bẹ́ẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé nípa mi ò wọ́n tí update ẹ̀, kò tí ì sí story tó jọmọ́ bẹ́ẹ̀ for now. Kò tí ì sí story tó jọmọ́ bẹ́ẹ̀. So ẹ lọ, ẹ sì já ó dàn ẹ̀yin tẹ́ ń sọ gbogbo story yẹn. Mi ò tí ì rí, àwọn òkè sáré gbérù nǹkan báyẹn jáde nígbà tá a bá rí i. Wákìl, ẹ̀hẹ́n, Wákìl, ẹ ṣe jàre, mi ọ̀kẹ́ tí bá mi kọ́. Wákìlù ti Mùsùlùmí ní ti Delta State kìíní kan gbogbo wọn. Bàbá did program last night. Ọláolúwa Peter, kí ni bàbá wa ṣe nígbà tó ń ṣe program last night? Torí mo try láti wo program wọn. Kí ni wọ́n sọ? Ṣé wọ́n ti ṣe retraction? Ọláolúwa Peter Ajayi, ẹ jọ̀ọ́ bá mi dáhùn. Ẹ jọ̀ọ́, kí ni program tí bàbá ṣe lánàá? Kí ni bàbá ṣe lánàá? Èyí tí mo ní kẹ́ send, kí ni program wo ni bàbá ṣe lánàá? Ṣé wọ́n ti ṣe retraction? Àbí tí wọ́n sọ fún mi pé àwọn máa sọ yìí náà ni wọ́n sọ? Ẹ jọ̀ọ́, Ọláolúwa Peters, ẹ jọ̀ọ́, ṣe lè kọ́ lè sórí show wa? Ẹ jẹ́ ká fún yín ní phone number. Ẹ jẹ́ ká kàn gba ìpè mélòó kan. Ó fẹ́ káwọn èèyàn pè. Ẹ jọ̀ọ́, bóyá ẹ̀yin tẹ́ wo program tó ń pẹ́ bàbá bá ṣe program lánàá. Okay, 7082. Ẹ máa fi +1 sí o, yóò jẹ́ bẹ́ẹ̀ kò ní lọ o. Wọ́n làwọn máa ṣe program ní aago 9 alẹ́ àná. Ẹ jọ̀ọ́, yín tẹ́ wà lórí TikTok, tí tẹ́ bá comment, ó máa mo máa ń tètè rí. Please, ẹ jọ̀ọ́, Akamara, ṣé wọ́n ṣe program lálẹ́ àná ní Tùgbà FM? Mo ń try láti wò bí mo lè rí program yẹn wò. Mí rí program kan wò, mo kàn gbórin Barrister ni. Baba did program last night. Kí ni wọ́n sọ ní last night? Kí ni wọ́n sọ ní last night? Anybody tó bá fẹ́ fún wa ní update, èmi ò rí program, èmi ìdẹ̀tí rẹ̀ anybody tó fún mi ní tó bá mi. Ẹni tó wà lórí TikTok, ẹ jọ̀ọ́, bá dá mi lóhùn. Ṣé bàbá Àkàmàrà, ṣé wọ́n ṣe show lánàá, lálẹ́ àná? Wọ́n làwọn fẹ́ ṣe ní Nigeria time 9 p.m., but mi ò rí gbọ́, mi ò rí gbọ́. Ẹni tí wà lórí YouTube náà, ẹni tó bá gbọ́ show yẹn, you recorded it. Oh, please, can you please call him? Just call me, please call. Ọláolúwa Peters. Oh yeah, please call. Oh yeah, someone should call. Kí ni bàbá sọ? Mommy Abiodun, but I said ẹni tó bá gbọ́, they should send it to my show or my WhatsApp. Okay, please, can someone call me? Ẹnìkan pè kó narrate nǹkan tí bàbá yẹn sọ fún wa, please. Can someone call, please? Just call. Mo ti pin number yẹn síbẹ̀ yẹn. I want someone to call. F +1 síṣá. Just call the WhatsApp number. Ṣé bàbá ti ṣe retraction? Please answer me. Ṣé bàbá ti ṣe retraction? Oh, bàbá is still standing lórí wípé bọ́rọ̀ pé wọ́n kò ní papá mọ́ra ni. Please let us know. Adébánjọ Adéẹ̀sán, Abíọ́dún Títílayọ̀, can someone just call? Ọláolúwa Peters Ajayi, you recorded it. Why did you send it to me? Ṣé kò gùn jù? I'm trying to read the comment section. Ṣé bàbá ti ṣe detraction? Please, so you people are not talking now. A fẹ́ mọ̀ yín tí ẹ bá gbọ́ show yẹn, because I said it pé káwọn èèyàn gbọ́. Mo dẹ̀ pin ní, mo pin ní rẹ̀ kíní yẹn, frequency tẹ́ ti máa wò ó. Ẹ jẹ́ mo ń wo WhatsApp, anybody send a message sí mi lónìí concerning the show? No. No, mi ì tí ì rí message kankan wò.
Kò sẹ́ni tó fẹ́ pè wá tó fẹ́ ṣàlàyé fún wa nìyẹn, no problem. But àbọ̀dé nǹkan tá a mú wá, mo kàn fẹ́ béèrè pé ṣé bàbá yẹn ṣe retraction? That is it. I'm reading the comment section. Ṣé bàbá ṣe retraction bẹ́ẹ̀, yes or no? Ṣé bàbá ṣe retraction bẹ́ẹ̀, yes or no? Ní show tí bàbá ṣe lánàá yẹn. So I just need an answer. Who is answering us? Yeah. I recorded it. Ọláolúwa Peters, can't you call? Ó dá àwọn èèyàn wa ò dá wa lóhùn. Ẹlòmíì tó sọ yes, yes he did, ẹlòmíì ò gbọ́ o. Yes, yes he did, ẹlòmíì ò gbọ́. Simple question: ṣé bàbá ṣe retraction, yes or no? Wọn ò dáhùn mọ́. Ṣé bàbá ṣe retraction, yes or no? Wọn ò dáhùn mọ́. Bàbá ti wọnú ìdájọ́ lọ, ok, bóyá ká tiẹ̀ tí ká máa ti ìdájọ́ náà, bóyá ká jẹ́ káwọn àwọn bàbá wa nínú ẹ̀sìn Islam bí wọ́n ṣe máa dá wa lóhùn lórí ọ̀rọ̀ yìí. Ẹni tẹ́ wà lórí TikTok, ó rẹ̀ pé ẹ̀ wo show yẹn rárá rárá rárá, ẹ̀ wo show yẹn rárá. A fẹ́ káwọn èèyàn dá wa lóhùn lórí ọ̀rọ̀ yìí. A fẹ́ kán dá wa. Ẹ jẹ́ ká máa fi àdàgbé ètò rọ̀ síbẹ̀ yẹn gbà náà nígbà tí àwọn èèyàn ò ti dá wa lóhùn, láti jẹ́ ká mọ̀ pé kí ni bàbá yẹn sọ lórí ètò tó ṣe lánàá. Torí mo gbìyànjú láti join channel yẹn, mi ò rí join. Gbogbo ètí mo kàn gbọ́ throughout for that 2 hours, wọ́n kàn play Fuji mo. I was checking the time, wọ́n kàn play orin ń bẹ̀ ni, orin ni wọ́n ń play throughout. Orin Barrister ni mò ń gbọ́, orin Barrister ni mò ń gbọ́. So yes, he did. Ẹ ó ṣe program, yes he did. Ṣó ti ṣe retraction? Another question again. You are not answering me. You're trying to send it to me, okay, on WhatsApp. Tó bá ti gùn jù kò ní, tó bá ti heavy jù kò ní lọ. That's why I say you should call him. You should call and tell us what Baba said. Tó bá ti wúwo jù kò ní lọ lórí TikTok because recorded ni. But díẹ̀ lè lọ ń bẹ̀, bí 6 minutes lè lọ lára ìṣá. Bí 6 minutes ó máa lọ lára ẹ̀. Ọláolúwa, just call and tell us, please. Narrate it, just call in and narrate it. A máa padà lọ wò ó dáadáa. Ìtẹ̀bá sense mi máa padà gbọ́. That was true that I was school today. Just call me, baby. God bless you. I was school. Okay. All right. Oh yeah, now. Ah, hey, I'm at the shame. Come back. Mr. Olaoluwa, stop. You say you are trying to send it to me on WhatsApp. Ẹ wo. I have mo ní láti ẹ jẹ́ kí n dáhùn ọmọ mi lóhùn gbà yẹn. If you want to call in, call in so that you can narrate it and tell us what exactly the man said. A béèrè pé ṣó ṣe retraction àbí ò ṣe retraction? Ẹ down. You are just trying to send in the show. Ẹ wò mí, ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká máa fi ṣe lọ lórí ètò lónìí. Nígbà tí a bá tún máa padà dé, a tún máa yànnà náà síwájú àti síwájú sí. Ṣùgbọ́n bí tá a bọ́rọ̀ dé lónìí, òun náà ni wípé ní tárákùnrin sọ, ní táwa dẹ̀ ń fẹ́ kó ṣe, òun náà ni pé kó jáde kó ṣe retraction, kí gbogbo ohun tó ń rùn kó ṣe kí ni, kó tán lẹ̀, nítorí kò sí àtúnwí asán. Ṣùgbọ́n tí bàbá yìí bá tún wá padà sọ wípé àwọn tún wá fẹ́ sọ̀rọ̀, Fọláṣadé Búsàrí, God bless you, my dear. Ṣé ẹ wà, ọ̀rẹ́ mi? Tí bàbá yìí wá sọ pé òun tún wá fẹ́ jáde, òun tún wá fẹ́ sọ̀rọ̀ kan, tó bá ti wá tako à ń jáde, à ń ṣe, à ń pẹ̀tù sálàáfíà, ó wá tún wá kọ tó ọ̀rọ̀ yẹn bá tún wá kọjá wípé à ń wá àlàáfíà, èmi ò lọ́wọ́ sí i, nítorí wípé ọ̀rọ̀ tó ti ní í ṣe wípé a ti dárúkọ, a ti dárúbá, a ti dárúkọ bíi a ti ṣe báyìí. No, the interview yẹn kọjá friendship mi. Wọ́n ní bàbá yẹn, wọ́n ló ṣètò lánàá. Èmi mo ti kọ́ play voice note tí voice note báyìí sọ pé wọ́n kò ní papá mọ́ra ni, pé lójú ìbọn ló ń ṣe ń sọ pé irọ́ ni, Frank ni, wọ́n ní kò máa sọ, kò máa sọ, kò máa sọ ló ṣe ń sọ bẹ́ẹ̀. So mo dẹ̀ ti sọ fún bàbá, mo ní mo dẹ̀ ti ṣàlàyé bàbá yìí pé bàbá, ẹ rò dáadáa, àwọn tẹ́ máa put into consideration ni wípé tó bá ní pé kẹ́ ẹ mẹ́rin jáde, ṣẹ́ ẹ mẹ́rin jáde, tẹ́ ẹ lẹ́rìí, tẹ́ máa gún jáde, tó tẹ́ ẹ bá jáde, tẹ́ bá sọ pé irọ́ ni. Wọ́n á ní wọ́n ní kẹ́ ẹ jáde, kẹ́ ẹ lọ ṣe retraction, ẹ dẹ̀ létò. Wọ́n ní ṣe máa jáde, ẹ máa ṣe retraction lálẹ́ yìí. Ó bá ní pé àràrà, òun fẹ́ lọ ṣàlàyé. Mo ti mọ fún Fisáyọ̀ mi kò ní gbàgbé. Ó lóun fẹ́ lọ ṣàlàyé fún wọn wípé bọ́rọ̀ ṣe jẹ́ ni pé wọ́n kó òun papá mọ́ra. Mo wá ń béèrè lọ́wọ́ àwọn tó gbọ́ ètò yẹn, wọ́n ló ṣètò lálẹ́ àná. Àwọn tó gbọ́ ètò yẹn, ṣé bàbá yẹn jáde, ṣó ṣe retraction ni, àbí bàbá yẹn jáde, ó sọ pé wọ́n kó òun papá mọ́ra? Simple question tí mo béèrè nìyẹn fún àwọn tó wo ètò yẹn. Ṣé bàbá yẹn jáde, ṣó ṣe retraction, àbó jáde ó sọ wípé ọ̀rọ̀ tó sọ yìí náà ló padà sọ pé wọ́n kó òun papá mọ́ra, pé lójú ìbọn ló ń ṣe sọ? Simple question tí mo béèrè nìyẹn. You don't have to send the video or the voice note, whatever. You don't have to send the recorded one. It's a simple question. So ẹ jẹ́ káwọn àfáà jáde síta kan wá ṣàlàyé fún wa. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró lónìí, a ṣì máa join case yẹn ni for now. Ṣùgbọ́n ibi táwa máa fi ọ̀rọ̀ tì sí lónìí, òun ni wípé kí Alhaji Ibrahim Adéṣọlá tó jẹ́ atọ́kùn ètò Àkàmàrà kí wọ́n jáde síta. In tí wọ́n jọ fi ọ̀rọ̀ tì sí láàárín àwọn àti àwọn àáfàá àtàwọn ìmáàmù tẹ́jọ́ ṣèpàdé lórí ẹ̀ làwa wà. Kò sí àtúwí àtúwí asán kan fún yín. Bàbá did not do detraction o. Ṣé bàbá fìdí ẹ̀ múlẹ̀ wípé lójú ìbọn ló ń ṣe sọ? Wọ́n ní bàbá ò ṣe detraction o. So which means pé ẹ̀yin àáfàá, ẹ̀yin ìmáàmù, gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, gbogbo ẹ̀yin ṣèkì tẹ́ wà ń bẹ̀, wọ́n ní bàbá ò ṣe detraction. Oh, God bless you. Ẹ̀hẹ́n, àwọn èèyàn ti dé orí TikTok. Àwọn TikTok yẹn máa ń fast. Bàbá doesn't do the detraction. Kí ni bàbá wa ń sọ? Ṣé bàbá wa ń sọ wípé, please, we need someone to call us, please just call me. Ẹ jọ̀ọ́, yín tó bá fẹ́ tẹ́ bá ní nọ́mbà ẹ, just go to Google, Iyalaje Courtroom Show phone number. Ẹ máa rí lórí Google, Google máa gbé wá fún yín. Ẹ̀yin tí ẹ fẹ́ wò lórí Facebook, ó wà lórí page mi. Please just do that. We just need someone to ẹ sọ, ẹ kàn explain, ẹ kàn jẹ́ ká mọ̀, ká ní idea kí ló ṣẹlẹ̀. A fẹ́ ní idea kí ló ṣẹlẹ̀ so that we know how to follow. Okay, for the number, mo ti pin ẹ̀ now. Jẹ́ send the number mi sí 31. Ẹ jẹ́ n gbé lọ sórí, ẹ jẹ́ n gbé sórí Facebook nsìn. Máa lọ sórí Facebook, fóònù yìí máa yá láti fi sí. Ẹ bá lọ sórí Google, Iyalaje Courtroom Show phone number, Google máa gbé wá fún yín. Ó yà pa síbẹ̀, kò rẹ́ni lò ó. Mo rí àwọn kan sọ pé King Sunny Adé has been kidnapped. Àti mọ èyí àwọn ló wá gbé bàbá wa. I don't know yet, so àti lè máa sáré máa gbé jáde síta. So phone number tẹ́ máa pè mí sí, ẹ jẹ́ kí n máa ẹ máa rí o, nọ́mbà yìí gan ti wà ń bẹ̀ already. Ẹ fi +1 sí kẹ́ ẹ lè rí +1 317. Ta ló ṣí garage door yẹn? Nọ́mbà tẹ́ máa pè mí sí lélẹ̀, mo ti ó ní màá pin ẹ̀ sìn. That's the number. Mr. Ọláolúwa Peter Ajayi, that's the number, please. So bàbá ò ṣe retraction. Kí bàbá explanation bàbá wa ń sọ? Ìyẹn máa dẹ̀ tún gbẹnu sàn. Please, I just need someone to just call in, please. Ẹ jẹ́ àwọn tó bá gbọ́ kinní yẹn kán bá wa sọ̀rọ̀. Oh, hi, okay, God bless you. Let me just call you. Ẹnìkan ti ṣe àìsí mi ń sìn. Ó rẹ̀ pé Mr. Ọláolúwa ni. Òun náà ni. Ẹ jẹ́ pé wọ́n. Ah.
Bluetooth connected. Bluetooth Device connected.
Ta ló wá ń ṣe hi? Mr. Olaoluwa, do you want to call in or you are still searching for the number? Ẹni tó ṣe hi, ó dẹ̀ pé yẹn lọ mú nọ́mbà mi o. So ẹ jẹ́ ká máa kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò látàárọ̀. Gbogbo tá a máa sọ níbi tá a máa fi àpàdé ètò sí nìyẹn. Fún àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ àti wọ́n mọ́ tá a sọ, aṣọ fún tá a bá ti bẹ̀rẹ̀ ètò kẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Tá a bá ti kúrò àpadà sẹ́yìn. Alájà Ọmọlára Àníkẹ́ Àdè Mákànjú Ọlá ìṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ni. Bí tá a máa fàdàgbé ètò oró tiwa rọ̀ sí rèé nígbà tá a ti rí àwọn tó máa pè láti yànnàná pé irú kí ni bàbá sọ, nítorí tí wọ́n jọ fi ohùn ṣọ̀kan sí ni pé kí bàbá jáde kó ṣe retraction lórí ètò ẹ̀. Bàbá dẹ̀ ní ètò lánàá tá a dẹ̀ expect pé kí bàbá yẹn jáde kó ṣe retraction. Bí táwa dúró sí nìyẹn pé kó jáde kó ṣe retraction. So wọ́n dẹ̀ ní bàbá ò ṣe retraction. Bàbá dẹ̀ ti sọ wípé òun ò ní ṣe bẹ́ẹ̀, ló dẹ̀ ti sọ fáwa lẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé òun ò ní ṣe retraction o, nítorí ìwé pé kíni wọ́n kò ní papá mọ́ra ni, pé lójú ìbọn lòun fi ń sáré sọ wípé irọ́ lòun pa, prank ni, páwọn ló ní kó máa sọ bẹ́ẹ̀. So ẹ̀yin àáfàá tẹ wà bẹ́ẹ̀, ṣé lóòótọ́ ẹ̀yin ni pé kí bàbá Àkàmàrà kó máa sọ wípé prank ni, pé irọ́ ni, ẹ kò ní papá mọ́ra, pé lójú ìbọn lẹ ṣe ń sọ bẹ́ẹ̀? Ẹ jáde síta, ẹ jẹ́ ká mọ̀ bọ́rọ̀ bá ṣe jẹ́. Òní jù báyìí lọ. Sọ ní táwọn afẹ́ kí bàbá ṣe, afẹ́ kí bàbá Àkàmàrà kó gba àlàáfíà láàyè. Bàbá Àkàmàrà gba àlàáfíà láàyè. Ìtẹ́ ẹ̀ bá ti lè parí, ẹ mọ́ bẹ̀rẹ̀. Advice tiwa fún yín nìyẹn. Èyí tẹ́ ẹ ní tùgbà ìfẹ́, ẹ mọ́ dára yín láàmú. You cannot win this battle, okay? Advice mi nìyẹn. God bless you all.
Ẹ ṣe èyí èèyàn tèmi, kò ní jù wá lọ lórí ètò lónìí. Bàbá Ọ̀nà Òdodo TV, wọ́n ṣe ń darapọ̀ mọ́ wa nígbà tá à ń kó gbà wọlé, à ń lọlé kálọ̀rì láàsì ká má bàa kó láàsì ká máa kí gbogbo wa pé ẹ ṣé, àdúpẹ́. Thank you so much and God bless you and bye for now. I love you all. Bye bye.